Noim Aláyàndé.
Ẹ sọ̀rọ̀ sókè.
Noim Aláyàndé.
Kí ló gbé yín délé Eléwéran?
Mo lọ ra pure water ní ọ̀dọ̀ àbòkí ni. Òun ni mo rí wípé wọ́n mú ẹ̀gbọ́n yìí.
Ẹ̀gbọ́n wo?
Ẹ̀gbọ́n tó jókòó yìí. Àwọn ni wọ́n mú. Tí èmi dẹ̀ lọ ra pure water ni. Wọ́n dẹ̀ mú mi mọ́ wọn. Àwọn àbòkí àbí àwọn ọlọ́pàá ni wọ́n mú mi látẹ̀yìn.
Ìlú wo nìyẹn náà?
Ní Owódé Ìdíròkò. Mi mọ nǹkan kan nípa gbogbo nǹkan tó wà ní ìta níbẹ̀ yẹn.
Àwọn ẹrù tí wọ́n kó lẹ̀ yìí tí wọ́n ní ọwọ́ yín ni wọ́n ti bá.
Wọn ò bá nǹkan kan sí kan lọ́wọ́ mi nínú ẹ̀mí rẹ̀.
Ṣé lóòótọ́?
Ṣáwọn ẹbí yín bá ti wá mọ̀ pé wà níbí?
Òbí mi kankan ò tí mọ̀ pé mo wà níbí báyìí because ọmọ Ayétòrò ni mí. Owódé Ìdíròkò ni mo ti ń ṣiṣẹ́.
Irú iṣẹ́ wo lẹ ń ṣe?
Agbèrò ni mo ń ṣe ní gáàjì Owódé Ìdíròkò tí mo ń pèrò sínú mọ́tò.
Ta ni chairman yín níbi tẹ́ ti ń pèrò sí?
Ṣé tí mo ti ń pèrò sínú mọ́tò? Yẹ́lò ni oníṣẹ́ máa wà.
Irọ́ lẹ pa. Mo mọ chairman tó wà lówódé Ìdíròkò.
Na gáràjì National Owódé. Na kẹ débẹ̀ nísìn, kẹ bí National, kẹ bí road. Wọ́n mọ̀ mí.
Kí lorúkọ tán mọ̀ yín sí?
Kí lorúkọ tán mọ̀ yín sí ń bẹ̀?
Noim àti Nana ni wọ́n dẹ̀ mọ̀ mí.
Noim àti Nana ni wọ́n mọ̀ yín sí.
Nana.
Bẹ́ẹ̀ni.
Ní ọ̀sẹ̀ tí nǹkan yẹn ṣẹlẹ̀, Sátọ̀dẹ̀ tó kọjá yìí, ẹgbẹ́ wo ló wà ní tàǹgbà yìí nínú ẹgbẹ́ road àti national tẹ̀dá yẹn?
Saturday. Bẹ́ẹ̀ni. Ṣé tó wà ń ta?
Ẹ̀ tó ń ṣiṣẹ́ níta ní Ògùn State.
Ẹ̀ tó wà ń ta tó ṣiṣẹ́ ní week yẹn.
Road ló ń ṣiṣẹ́.
Ní week yẹn àbí?
Bẹ́ẹ̀ni. Road ló ń ṣiṣẹ́.
Ìgbà tẹ́ wá débí, kí lọ́lọ́pàá sọ pé ṣe kán tó gbé yín?
Wọ́n ibi tán ti mú mi. Òǹtẹ̀ yẹn ni wọ́n ti mú ẹ̀gbọ́n yìí. Ẹgbẹ́ òǹtẹ̀ tán ti mú ẹ̀gbọ́n yìí. Ẹgbẹ́ ibẹ̀ lèmi fẹ́ gbà tí mi ń gbà lọ sílé ọ̀dọ̀ mi. Ibẹ̀ ni wọ́n ti mú mi.
Ok. So àwọn bí yóò tí wàá mọ̀ pé wà ń bí báyìí.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tẹ́ ẹ pè wọ́n?
Mi ò, wọ́n ti jí fóònù mi.
Ta ló jí?
Wọ́n ti jí fóònù mi kó tó di pé Bẹ́ẹ̀ni.
Òkè kíkan yẹn tó ṣẹlẹ̀.
Lọ́ ti jí fóònù.
Òdà kí lẹ fẹ́ kí ìjọba ṣe báyìí?
Mi ì mọ nǹkan kan nípa gbogbo yẹn, nípa gbogbo nǹkan yẹn. Wọn ò bá anything lọ́wọ́ mi nígbà tó mú mi.
Ẹ bá rí èèyàn bá yín sọ fún wọn ní gáràjì tá à ń sọ ẹ, ṣé ẹ ṣúọ̀ wípé wọ́n lè gbẹ̀rí yín jẹ́ kán wá?
Ìyá mi, mo sọ fún àwọn ọlọ́pàá tó mú mi gan ní pé tó bá lè gbé mi dé gáràjì, mi ì bàjẹ́ tó bẹ́ẹ̀ yẹn.
Ọmọ ẹgbẹ́ national ni yín.
Mò ń pèrò sínú àwọn mọ́tò Ìdíròkò, Ìdíròkò, 100 100 naira ni mò ń gbà.
Ṣé àwọn national yẹn sì mọ̀ yín pé ẹ̀ ń ṣiṣẹ́ fáwọn? Àbí road lẹ̀ ń ṣiṣẹ́ fún?
Méjèèjì ni mò ń ṣiṣẹ́ fún.
Ẹgbẹ́ òkùnkùn lẹ́yìn ti ṣe rí nígbà kan.
Mi ì ṣẹgbẹ́ òkùnkùn kankan, ìyá mi. Mi ì ṣẹgbẹ́ òkùnkùn kankan.
Ẹ lè ṣe ẹgbẹ́ méjì. Ẹ lè sí ní national kẹ́ tún wà ní road.
Mummy, mi ì ṣẹgbẹ́ kankan, as in mi ì ṣẹgbẹ́ national, mi ì ṣẹgbẹ́ road. Mo sọ wípé mo máa ń pèrò sínú àwọn mọ́tò tó máa ń gbèrò lọ sí Ìdíròkò láti Owódé.
Tí wọ́n máa ń fún yín per trip àbí?
100 100 naira ló máa ń fún mi tí bá ti pèrò sínú mọ́tò ẹyọ kan, 100 naira.
Ó yá, kí lẹ fẹ́ kí ìjọba ṣe?
Mi ì mọ nǹkan kan nípa gbogbo nǹkan yìí. Mi ì mọ nǹkan nípa ẹ̀, mummy.
Ẹ ṣé. Kí lorúkọ yín, bọ̀dà?
Mi ì mọ nǹkan kan.
Hold on.
Ló wà lọ́wọ́.
Ó kó wà lọ́wọ́. Sọ̀rọ̀ méjèèjì lẹ́wà ọwọ́ kan náà lẹ́wà
Ẹ kó máìkì méjèèjì sẹ́nu. Ó lè
Ẹ dúró, ẹ má fọwọ́ gbélé kó lè sọ dáadáa. Ẹ pẹ̀lẹ́.
Kí lorúkọ yín? Ẹ bá mi gbóhùn sókè díẹ̀.
Sàlàkó Abbas, ọmọ ìlú bo ni yín? Ògùn State. Ẹ tó bí ọmọ ọdún mélòó báyìí?
Níbo Níbo l'Ógùn State? Àtàn. Ọmọ ọdún mélòó ni yín báyìí? Kí ló gbé yín délé Eléwéran?
Ìgbà tí mo ní ọjọ́ Friday, mo dé láti school. Mo wá bá aláì tó ṣe Agent Ọ̀ṣun Muslim School.
School wo?
So mo wá bá aláì tó ṣe agent látọ̀ tí mo bá iṣẹ́ tẹ́lẹ̀, àwọn ọlọ́run finance education.
Kí ló ń ṣe?
Agent kí ni?
Agent ọmọ onílẹ̀.
Ọmọ nílẹ̀, ok.
So ìgbà tí mo wá bá wọn ọjọ́ Friday, ọjọ́ Friday ni mo dé. Torí a ní exam bí ní on the 16. Mo wá sọ, mo wá wá ọjọ́ Friday. Mo wá wá ọjọ́ Friday, mo wá bá wọn pé ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀ pé àwọn àbẹ̀rẹ̀ exam next week. Wọ́n ní àgbà pé àwọn opponent tuntun wá sí site wa ní inú abúlé ọ̀nà Kájọlá máa pa. Pé ká lọ síta, bí ló ṣẹlẹ̀ báyìí pé èmi máa padà níjọ́ Sunday torí exam tí mo ní ṣáà pé kò sí wàhálà bá yẹn sí pé àwọn fẹ́ kí àwọn ilé ìwé kọ́kọ́ síwájú náà, káwọn bá tẹ̀lé wa lọ, àwọn ti fẹ́ padà lọ sí ibẹ̀. So ọjọ́ yẹn mo wá kúrò site, bí mo yẹn lọ fẹ́ lọ mọ́ èmi lówó dé lọ́ fi mú mi.
Ó yá.
Ìgbà tó wọ́n mú yín, kí náà sọ pé ẹ̀ṣọ́ àkọ́kọ́ mú yín, wọ́n dẹ̀ sọ kankan di bá ṣe ń sọ̀rọ̀ yìí?
Àgbà tó mú mi, wọ́n ń ṣe investigation pé mo ti ń bọ̀. Mo wà nínú site mo ti ń bọ̀ pé ọmọ onílẹ̀ ni mo ń ṣe. Pé Site sí wọ́n lè tún báàgì wọn bá cartridge bẹ̀.
Àwọn cartridge tí wọ́n bá lọ́wọ́ yín, ibo nìbọn yẹn wà? Nínú site lẹ ti ń lo ìbọn?
Ṣé pẹ̀lú àwọn àdá àti ọ̀bẹ ilé náà lẹ́nu ní site?
Àwọn ewébẹ̀ yìí, kí ni nǹkan náà tó wà ńbẹ̀? Igbó ni. Nínú site náà lẹ ti ń lo igbó. Ẹ máa ń ṣe kí ni? Ẹ máa ń fagbó. Ó dáa.
Ẹ̀dùn náà, kíní kan ò tí ì yé mi. Ṣé àáké àbí kí ló ń pe kíní àbí kí ni ẹ ń fi àáké ṣe ní site?
Ṣé gẹ́gẹ́
Bí lọ́n ti bọ́lẹ́ ti rí?
Àti yẹn sì wọ́n rí inú báàgì wọn.
Báàgì ta ni?
Ibi tí wọ́n lọ bọ́ọ̀sì wọn bẹ́ẹ̀ ni.
Ní níbo náà ti bọ́ọ̀sì wọn, kò yé mi.
As in, ibi tèmi lọ iwájú tẹ ẹ̀ ọgbọ̀n ilé, ó dàbí ọ̀bọ ìlọ ń tẹ̀lé bọ̀ àwọn tó fẹ́ mú wa yẹn.
Mi lọ ra pure water.
Èmi òun ló ń tẹ̀lé bọ̀ nítorí mo rí ẹ torí bàbá dé station ọlọ́pàá, station àwọn òde bí wọ́n sọ pé táwọn tẹ̀lé ọ̀bọ̀ bọ̀ táwọn fi débi tèmi wà nílé bẹ́ẹ̀ni táwọn trace bọ̀ bẹ́ẹ̀ pé tó darí pọ́n tó lọ yà àwọn fẹ́ mọ́ tó lọ.
Àní cartridge tó wà ńlẹ̀ yìí, ibo ni ìbọn yẹn wà? Ṣe bẹ́ẹ̀ ń rí òun ló ná kó sílẹ̀ yìí? Ìbọn tẹ́ ẹ fi ń lò ó, ibo ló wà?
Site ni agency mo bá ṣe mí sí mi ọ̀lẹ̀ aláwọ̀ akápò òwò kí ni ìjáde gbogbo àwọn tẹ̀ ń wò inú tẹ́ bá dé site.
Ṣùgbọ́n ọwọ́ yín náà ti bá.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ṣé inú site
Ṣé nínú site ni ìbọn yẹn wà ní?
Mo ti jáde nínú site.
Ẹ̀bẹ̀ dúná, ẹni pé wọn ò ní àláwọn nǹkan kò jáde. Ẹ̀yin lè ti jáde nínú site kọ́lọ́pàá tó ká mọ́ yín lọ́wọ́.
Ọlọ́run mi ò mọ̀.
Kí ló fà á tẹ́ ẹ kó jáde?
Mo ti gba inú báàgì mi.
Ẹ gbàgbé ẹ. Kí lẹ̀ ń fi cartridge àti ìbọn yẹn ṣe nínú site?
Ibi láti ń talẹ̀, àwọn opponent wa lé wa ń bẹ àwọn.
Ẹ fi ń talẹ̀, ajagunbalẹ̀ gangan ní iṣẹ́ yín. Ṣùgbọ́n ẹ wà wí ẹ̀ pé ìjọba ìpínlẹ̀ Ògùn sọ pé òun ò fẹ́ ajagunbalẹ̀ mọ́ nípínlẹ̀ Ògùn.
Ní pé ẹ padà wá sílé ni.
Ẹ
Ní ẹ padà wá níjọ́ Friday ni.
Ẹni tẹ́ wá bá ta ilẹ̀ tó jẹ́ òun ní agent, bó ló wá wà báyìí?
Ọwọ́ àwọn àlọ́ta.
Ṣé wàá mọ̀ pé ọlọ́pàá ti mú yín? Ṣó ti kí ló wá ń ṣe sí?
Ìjọ yẹn sọ rán yàn wá sí division tó ti mú mi. Sọ àwọn division yẹn sì wọ́n lọ pé ilé wọn ni àwọn àgbẹ̀ wa lọ.
Kí lẹ wá fẹ́ kí ìjọba ṣe báyìí?
Wọ́n ṣàánú wa ní wọ́n ṣàánú wa. Kí ni
Ṣùgbọ́n ìwádìí jẹ́ pé wàá kọ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ní. Èwo lẹ ti ṣe rí ọmọ?
Ṣẹgbẹ́ kò ṣẹgbẹ́.
Ẹgbẹ́ wo lẹ ṣe?
Òye ẹgbẹ́ wo ni?
Ẹ Ayé.
Ayé. Nọ́mbà kí ni?
No, láti ìgbà tí ẹni tó gbé mi lọ ṣe ọmọ tó ló ti kú. So àti ìgbà yẹn lèmi ti wà, ìgbà yẹn mo pọ̀ ṣọ́ admission mi lọ́wọ́ ńgbà yẹn day to night. So àti ìgbà yẹn mo ti bá anybody bọ̀ site yẹn mo máa ń lọ torí pé orí ilẹ̀ náà wà náà nílẹ̀.
Okay.